Òtítọ́ ni pé mo wá láti ìdílé ológun ìbílẹ̀. Bàbá tó bí mi, òun ni gbajúgbajà oníṣègùn ìbílẹ̀ táwọn èèyàn mọ̀ sí Dr. Olúṣẹ́gun Adékúnlé Ẹ̀míọlá. Ìdí yẹn ni pé tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tí wọ́n ti lo oògùn for so many times, àìsàn yẹn sì máa persist nínú ara. Kí nìdí? Nítorí pé ohun tó wà lẹ́yìn ẹ̀ kì í ṣojú lásán. Ìdí nìyẹn, ìran Ọlọ́run ni fún mi láti gbé Abiyamọ Aláyọ̀ sílẹ̀, pé láti tọ́jú àwọn ènìyàn nípa tẹ̀mí àti nípa ti ara. Àwọn mìíràn wà tó máa ń fa àìrọ́mọbí tí a lè fojú rí. Òun ni mo pè ní spiritual reason lẹ́ẹ̀kan yẹn, spiritual reason. Àwọn agbára ẹ̀rí kan máa ń wà tí máa ń já ènìyàn lógun, tí kì í jẹ́ kí ọmọ dúró nínú àgbà. Ìgbà mìíràn ó lè jẹ́ ogun ìdílé, ìgbà mìíràn ó lè jẹ́ ègún ìdílé. Ìdílé mi wà tó yẹ pé ègún ni lọ́dọ̀ wọn, tó yẹ pé wọ́n máa ń pẹ́ wọ́n tó bímọ. Èmi wà, ọmọ kan náà máa ń bí. Àwọn agbára kan ló dúró ní ìdúró pé ẹni báyìí kò ní rọ́mọ bí. Irú ẹni bẹ́ẹ̀ a máa rí àwọn àmì bíi àlákàlà, bí kò máa lálàá, ó lè ní oyún gan, tó bá ti láàlá yìí, oyún yẹn á wálẹ̀. Ìgbà mìíràn wà, ó lè lálàá wípé òun gbọ́mọ jó. Ìgbà mìíràn wà, ó lè láyà pé òun ní oyún. Ìgbà mìíràn wà, ó lè lálàá pé òun àti òun lọ ra nǹkan mọ́. Ìgbà mìíràn wà, á dẹ̀ lálàá pé òun ní ìbálòpọ̀. Bó bá lóyún ní ìgbà yẹn, láàrin ọjọ́ 2 sí ọjọ́ 3, oyún yẹn á wálẹ̀. Béèyàn bá ní ìbálòpọ̀, téèyàn bá lálàá ìbálòpọ̀ nínú oyún, àbí kò tiẹ̀ lóyún gan tó lálàá ìbálòpọ̀ yẹn, tó bá ní oyún ní àkókò yẹn, oyún yẹn á wálẹ̀. Béèyàn bá ní ọkọ ọ̀run, ìbálòpọ̀ ò ní wù ú ṣe láàrin òun àtọkọ ayé, torí pé èyí tóun àtọkọ ọ̀run jọ ń ṣe ni ó máa dùn mọ́. Ọkọ ọ̀run ẹ̀wẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà kò ń fẹ́ kí wọ́n bímọ síbí, torí pé ìyàwó ẹ̀ ti bímọ fún lọ́hùn, ó dẹ̀ ń retí ẹ̀ padà, kò kì í fẹ́ kí wọ́n bímọ síbí. So ẹ máa rí i pé obìnrin yẹn á máa lálàá pé òun di lọ́mọ, òun gbọ́mọ dání, ṣùgbọ́n ní ayé kò ní ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń masturbate tó ní aya ọ̀run. Wọ́n á máa masturbate, wọ́n á máa ní, kí ni Yorùbá ń pè, wọ́n á máa bára wọn ṣeré, wọ́n á máa bára wọn ṣeré láti tẹ́ ara wọn lọ́rùn ní kọ̀rọ̀. Obìnrin náà máa ń ṣe o, obìnrin tó ní ọkọ ọ̀run náà máa ń ṣe o, àwọn náà máa masturbate láti tẹ́ ara wọn. Ṣé dáwọn ìdí wọ̀nyí àti àwọn ìdí mìíràn ó máa ń fa kí oyún má dúró tàbí ohun tá à ń pè ní àìrọ́mọbí.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé wòyí o, gbogbo ojú tó ń wò wá jákèjádò orígun mẹ́rin àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni títẹ́ fi ń gbọ́ wá kò ní di. Orúkọ mi ni Dr. Ayọ̀délé Ẹ̀míọlá Adékúnlé, tí gbogbo èèyàn mọ̀ sí Dr. Ayọ̀ Ẹ̀míọlá, láti iléeṣẹ́ Abiyamọ Aláyọ̀ Nature and Spiritual Home. Ìran ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìran òtítọ́ ni pé mo wá láti ìdílé ológun ìbílẹ̀. Bàbá tó bí mi, òun ni gbajúgbajà oníṣègùn ìbílẹ̀ táwọn èèyàn mọ̀ sí Dr. Olúṣẹ́gun Adékúnlé Ẹ̀míọlá, ti iléeṣẹ́ Ẹ̀míọlá Naturalist Hospital tí gbogbo ènìyàn mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún mi ní ìran kan tó tún yàtọ̀. Ẹ rí i pé níbi orúkọ yẹn, a pè ní Nature and Spiritual Home, Abiyamọ Aláyọ̀ Nature and Spiritual Home. It's a combination of spirituality and natural herbs combination. Kí nìdí? Àwọn ìdojúkọ wà táwọn èèyàn máa ń ní, àwọn àrùn kan wà, àwọn àìsàn kan wà tó yẹ pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ìdí yẹn ni pé tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tí wọ́n ti lo oògùn for so many times, àìsàn yẹn sì máa persist nínú ara. Kí nìdí? Nítorí pé ohun tó wà lẹ́yìn ẹ̀ kì í ṣojú lásán. Ìdí nìyẹn, ìran Ọlọ́run ni fún mi láti gbé Abiyamọ Aláyọ̀ sílẹ̀, pé láti tọ́jú àwọn ènìyàn nípa tẹ̀mí àti nípa ti ara. Ìdí yẹn ta orúkọ yẹn gan fúnra rẹ̀, òun náà ló fún mi ní orúkọ yẹn, Abiyamọ Aláyọ̀. Pàtàkì lọ fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, àwọn tó ń wojú, àwọn tó ti lọ káàkiri, àwọn tó wọ́n ti ṣe test fún, tí wọ́n sọ pé, tí dókítà sọ pé kò sí kankan tó ń ṣe wọ́n, ẹ ṣáà lọ máa gbàdúrà. Àwọn tó ti lọ sórí òkè, tó ti lọ sórí odò, tó ti mọmi àdúrà, tó ti ṣe, àwọn tó ti ṣe oríṣiríṣi ìgbésẹ̀ medical solution, ṣùgbọ́n tí tó jẹ́ pé pàbó náà ló já sí. Nítorí àwọn yẹn ni Ọlọ́run ṣe gbé iléeṣẹ́ Abiyamọ Aláyọ̀ kalẹ̀ fún ìtọ́jú nípa tara àti nípa tẹ̀mí. Wòlíì ni mí nípa ìpè, wòlíì ni mí nípa ìpè. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń tọ́jú ń bí, àwọn nǹkan tẹ́rí tá a ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la fi àwẹ̀ àti àdúrà gbé kalẹ̀. Kì í ṣe pé a kàn ṣe akọ̀gbé sórí igbá. Ìdí nìyẹn tẹ́ fi rí pé àwọn ènìyàn ní ẹ̀rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́dẹ̀ yin Ọlọ́run lógo. So ọ̀pọ̀lọpọ̀ ohun tá a ṣe ń bí, a gbé kalẹ̀ pẹ̀lú ètò àdúrà, pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Òun lè jẹ́ pé ohunkóhun tá a bá fún ènìyàn bí báyìí, Ọlọ́run ń ṣe àmì sí. So ní la ṣe pè ní spiritual nature and spiritual home. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, a máa ní láti tún ṣèwádìí ká tó lè mọ nǹkan tá a fún ẹ, tá a máa fún ẹlòmíì, torí àwọn ogun kan wà tó jọra ṣùgbọ́n tó yàtọ̀ síra. So ìdí nìyẹn tá a fi pè ní nature and spiritual home. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, ìran Ọlọ́run ni fún mi láti jẹ́ ohun èlò fún àwọn tó ní ìpèníjà nípa àìrọ́mọbí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àìrọ́mọbí ó lè jẹ́ due to medical reason, bẹ́ẹ̀ náà ni ó lè jẹ́ due to spiritual reason. So èyí yòówù tí ó bá lè jẹ́ ń bẹ̀, èyí yòówù tí ó bá lè gbéjà, medical ni àbí spiritual reason ni, ìdí nìyẹn tí iléeṣẹ́ Abiyamọ Aláyọ̀ ṣe, Ọlọ́run ṣe gbé kalẹ̀ fún ìtọ́jú àwọn ènìyàn. Okùnfà àìrọ́mọbí ó pín sí ọ̀nà méjì, àbí mo lè sọ pé ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ni medical reasons, ètò ní ṣe pẹ̀lú ìlera. Èkejì ni mo pè ní lifestyle, careless lifestyle, bí èèyàn ṣe ń gbé ìgbé ayé ènìyàn. Ìkẹta ni mo pè ní spiritual reason. Tá bá sọ̀rọ̀ nípa medical reason, ohun àkọ́kọ́ tó jẹ́ common thing èyí tó máa ń fa àìrọ́mọbí, òun là ń pè ní fibroid, táwọn Yorùbá ń pè ní oyún ìju. Oyún ìju ni ohun tó máa ń wù sínú ilé ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń béèrè pé kí ló ń fa oyún ìju, kí ló ń fa oyún ìju. Kò fẹ́ẹ̀ lè sí definite thing kan tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ gan rí kó ń fa oyún ìju. Wọ́n kàn rí pé àkàndédé wù sílé ọmọ àbí ní ìta ilé ọmọ. Ibi tó yẹ kó ọmọ wù sí, ibi tó yẹ kó ọmọ ti máa dàgbà náà ni oyún ìju náà àti máa dàgbà. Èyí ń ṣe okùnfà àìrọ́mọbí, ọmọ ò ní lè dúró síbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwọn mìíràn wọ́n ti ṣe iṣẹ́ abẹ, wọ́n ti ṣe iṣẹ́ abẹ ní àgbà àkọ́kọ́, ìgbà kejì, ìgbà kẹta láti gbé oyún ìju yìí, láti gbé kúrò nínú àgọ́ ara. Nípa bẹ́ẹ̀, àwọn jàǹbá kan lè ṣẹlẹ̀ sí ilé ọmọ obìnrin tí ò ní jẹ́ kí ilé ọmọ yẹn lè gba ọmọ dúró. Òmíràn ni à ń pè ní ovarian cyst. Òun náà fẹ́ fara pẹ́ oyún ìju yìí, both and abnormal growth inside the uterus. Òun náà kì í ṣe, òun náà nǹkan akọ̀dédé wù ni, bí nǹkan akọ̀ sọ pé nǹkan bí àfòmọ́ akọ̀dédé wù tí ò ní fi àyè sílẹ̀ fún ọmọ láti dàgbà nínú ilé ọmọ. Ohun kejì ni mò ń pè ní untreated infection. Untreated infection, kí ló tí mo fi pè ní untreated infection? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lá ní wọ́n ní infection lénìí, ṣùgbọ́n wọn ò mọ̀rú infection gan tí wọ́n ní. Tẹ́ bá rí lè tó bá ní infection, á lóun ní toilet infection. Ọ̀pọ̀lọpọ̀ ló máa dé bíbáyìí. Obìnrin kan wọlé níjọ́ kan, ó lóun ní toilet infection. Láfítà àyẹ̀wò la tó get to know pé kì í ṣe venereal infection ló ní, sexually transmitted infection ló ní. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn máa bọ́ sí chemist, wọ́n á ra oògùn kan, àbí wọ́n á kàn pé nọ́ọ̀sì kan lábẹ́ ilé, wọ́n á ní kán gún wọn lábẹ́rẹ́ pé àwọn ní toilet infection. Àwọn infection yìí, àwọn àrùn ìbálòpọ̀ yìí, òun ló ń kóra jọ pọ̀ tó ń fa àkóbá fún obìnrin àti ọkùnrin tí wọn kì í fi rí ọmọ bí. Fún àpẹẹrẹ, infection kan wà tá à ń pè ní gonorrhea, ìkan wà tá à ń pè ní herpes. Ṣẹ́rí herpes yìí, èèyàn tún lè kó lára ìyá àyàn. Ọmọ máa ń kó nínú oyún tí ìyá bá ń ní, ọmọ yẹn á kó wá láti inú oyún, á dẹ̀ máa dàgbà nínú ara ọmọ yẹn. Tọmọ yẹn bá dàgbà, tó bá tó àkókò tó yẹ kóun náà bẹ̀rẹ̀ sí máa ní oyún, ó lè ṣe àkóbá fún un. Òmíràn ni à ń pè ní syphilis. Syphilis tiẹ̀ burú débi pé tẹ́lẹ̀ bá ti pẹ́ nínú àgọ́ ara, á bẹ̀rẹ̀ sí affect àwọn ẹ̀yà ara, á affect ọpọlọ, á affect ojú. Ẹ máa rẹ́ lómi tó ń para hospital fún ìtọ́jú ojú, tá a rò pé bí ojú ló ń dún, ojú òde ẹ̀dùn bàbá wọn, ojú òdùn ìyá wọn, ibo lòun ti rí àìsàn ojú? Ó lè jẹ́ àìsàn abẹ́ yìí tí wọn ò treat dáadáa. Kódà ó máa affect heart. Ẹ̀rẹ̀ lómi báyìí, ọkàn á máa ṣiṣẹ́ pétúpétúpétú, á máa rò, á lọ máa lògùn hypertension, á máa ní palpitation. Àwọn àrùn yìí ló parapọ̀ Tó máa ń fa àìrọ́mọbí nínú ọkùnrin tàbí nínú obìnrin. Òmíràn tí ni mo tún pè ní, à ń pè kankan ní sperm disorder fún ọkùnrin. Ẹ máa rẹ́ lòmíì báyìí tó yẹ pé nǹkan àtọ̀ ọmọkùnrin ẹ̀ kò ní gbé wọ̀n, kò ní tó yẹ tó yẹ kó tó, èmi à lami, kò ní kí tó. Kò sí iye irú àtọ̀ yìí tó bá bọ́ sí ara obìnrin tó lè di ọmọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tó dẹ̀ ń fa infection, tó ń fa àtọ̀ tí ò kí tó àbí tó lami náà ní infection. Infection ó máa ń fà á. Ohun mìíràn tún ní tá à ń pè ní tubal blockage. Tube tí àtọ̀ máa gbà tá a fi lọ bá ẹyin lára obìnrin, tí àtọ̀ máa gbà tá a fi lọ, tó bá ti block, ní ọ̀pọ̀ ìgbà náà infection náà ló máa ń block ẹ̀. Tó bá ti block, àtọ̀ yẹn ò ní lè débi tí ẹyin yẹn wà. Eléyìí náà máa fa àìrọ́mọbí. Òmíràn, gẹ́gẹ́ bí mo ṣe lẹ́ẹ̀kan ni mo ní careless lifestyle. Careless lifestyle. Ẹlòmíràn wà, a máa mu sìgá. Sìgá jẹ́ mọ̀ pé sìgá máa ń fa àìrọ́mọbí, because kọ́kọ́ wà nínú sìgá tó bá ti pọ̀jù nínú ara, á lọ form bíi poison, toxin sínú àgọ́ ara, èyí tó lè má jẹ́ kí ẹyin tàbí àtọ̀ ọmọkùnrin kó gbé wọn dáadáa, kó lágbára tó láti di ọmọ. Ohun mìíràn tún ní alcohol. Alcohol náà máa ń fà á. Tó bá ti pọ̀jù lára, tó gbogbo bá ti pọ̀jù lára, tọ́tí bá ti pọ̀jù lára, á máa ṣe àkóbá láti jẹ́ kí ọmọ kó dúró nínú àgọ́ ara obìnrin. But ìwọ lè sọ pé ìwọ ò ní àrùn abẹ́, ó ti ṣàyẹ̀wò, ó ti lọ sí hospital nílùú èyìnbó pàápàá, ó ti lọ sí teaching hospital, ò ní àrùn abẹ́, ó ti ṣe pelvic scan, ó ò ní ìju, ó ò ní ovarian cyst, ó ti ṣe test, ó ò ní tubal blockage. Kódà ìwọ tiẹ̀ lè sọ pé ò tiẹ̀ mọtí, òun mọtí, ó kì í mu sìgá, kí ló wá ṣe é tí ò lóyún ní? Àwọn mìíràn wà tó máa ń fa àìrọ́mọbí tí a lè fojú rí. Òun ni mo pè ní spiritual reason lẹ́ẹ̀kan yẹn. Spiritual reason, àwọn agbára ẹ̀rí kan máa ń wà tí máa ń já ènìyàn lógun, tí kì í jẹ́ kí ọmọ dúró nínú àgbà. Ìgbà mìíràn ó lè jẹ́ ogun ìdílé, ìgbà mìíràn ó lè jẹ́ ègún ìdílé. Ìdílé mi wà tó yẹ pé ègún ni lọ́dọ̀ wọn, tó yẹ pé wọ́n máa ń pẹ́ wọ́n tó bímọ. Èmi wà, ọmọ kan náà máa ń bí. Ibòmí wà, ọmọ méjì náà máa ń bí. Tẹ́ bá lọ wo lineage wọn, ẹ rí i pé ẹ̀gbọ́n ìyá ẹ̀ náà, ọmọ méjì náà bí, ìyá ẹ̀ náà, ọmọ méjì náà bí, àbọ̀mọ kan náà bí. Á wá ní ìdádúró ọjọ́ pípẹ́. Àwọn mìíràn wà ẹ̀wẹ̀, àwọn agbára kan ló dúró ní ìdúró pé ẹni báyìí kò ní rọ́mọ bí. Irú ẹni bẹ́ẹ̀ a máa rí àwọn àmì bíi àlákàlà, bí kò máa lálàá, ó lè ní oyún gan, tó bá ti láàlá yìí, oyún yẹn á wálẹ̀. Ìgbà mìíràn wà, ó lè lálàá wípé òun gbọ́mọjó. Ìgbà mìíràn wà, ó lè láyà pé òun ní oyún. Ìgbà mìíràn wà, ó lè lálàá pé òun àti òun lọ ra nǹkan mọ́. Ìgbà mìíràn wà, á dẹ̀ lálàá pé òun ní ìbálòpọ̀. Bó bá lóyún ní ìgbà yẹn, láàrin ọjọ́ 2 sí ọjọ́ 3, oyún yẹn á wálẹ̀. Béèyàn bá ní ìbálòpọ̀, téèyàn bá lálàá ìbálòpọ̀ nínú oyún, àbí kò tiẹ̀ lóyún gan tó lálàá ìbálòpọ̀ yẹn, tó bá ní oyún ní àkókò yẹn, oyún yẹn á wálẹ̀. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, ẹlòmíì á máa jẹun lójú oorun. Mò ń sọ̀rọ̀ nípa àwọn agbára tó máa ń ṣe ìdíwọ́ láti ní oyún. Ìgbà mìíràn wà, ẹlòmíì á máa jẹun lójú oorun. Ìyẹn ni pé àwọn agbára kan ló ń fìdí ẹ̀ ní poison tí ò jẹ́ kí ọmọ yẹn dúró lára ẹ̀. Òmíràn tí mo pè ní ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ṣùgbọ́n wọn kì í sọ̀rọ̀ aya ọ̀run. Bí obìnrin ṣe ń ní ọkọ ọ̀run, bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà máa ń ní aya ọ̀run. Kí làmì téèyàn máa ń rí tó bá ti ní, téèyàn bá ní ọkọ ọ̀run àbí aya ọ̀run? Bí obìnrin bá ní ọkọ ọ̀run, àmì àkọ́kọ́ tí ó máa rí ni pé ọkọ rẹ̀ á kàn déédéé máa bínú, á máa bínú, ìjà máa máa wà ní gbogbo ìgbà. Ṣé ẹni tíjà wá wà láàrin ọkọ àtaya, ṣé wọ́n lè súnmọ́ra wọn? Ìjà máa wà. Ẹnìkan pè mí, ó ní pé àwọn pé ìbálòpọ̀ ti dàbí tàbú láàrin òun àtìyàwó òun, tàbú. Ó ní pé nínú ilé bá àwọn máa ń ṣe bíi kí ló láwọn máa ń ṣe bíi cataract. Ó láwọn ò lè súnmọ́ra. Béèyàn bá ní ọkọ ọ̀run, ìbálòpọ̀ ò ní wù ú ṣe láàrin òun àtọkọ ayé, torí pé èyí tóun àtọkọ ọ̀run jọ ń ṣe ni ó máa dùn mọ́. Ọkọ ọ̀run ẹ̀wẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà kò ń fẹ́ kí wọ́n bímọ síbí, torí pé ìyàwó ẹ̀ ti bímọ fún lọ́hùn.
Ó dẹ̀ ń retí ẹ̀ padà, kò kì í fẹ́ kí wọ́n bímọ síbí. So ẹ máa rí i pé obìnrin yẹn á máa lálàá pé òun di lọ́mọ, òun gbọ́mọ dání, ṣùgbọ́n ní ayé kò ní ọmọ. Obìnrin yẹn á máa lálàá pé òun àtọkọ òun, àwọn jọ lọ sí picnic, àwọn jọ take picture papọ̀, ṣùgbọ́n níbí báyìí kò lọ́kọ débi pé dépò pé yóò bímọ. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú nígbà tí wọ́n bá fẹ́ra wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ò bá ti sí ọmọ. Kí ló máa ṣẹlẹ̀? Oníkálukú àbá tiẹ̀ lọ. So ọkọ ọ̀run, aya, ẹ wo àwọn tó ní aya ọ̀run yẹn náà, ọkùnrin jẹ́ mọ̀ pé àti kẹnu sí obìnrin gan, àti kẹnu sí obìnrin, ó máa ń ní wọn lára, àyà wọn máa já tó bá fẹ́ bá obìnrin sọ̀rọ̀ báyìí. Àwọn tó bá pe àǹtí tí a ní ẹ̀yìn kọ́, àyà wọn á já. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń masturbate tó ní aya ọ̀run. Wọ́n á máa masturbate, wọ́n á máa ní, kí ni Yorùbá ń pè, wọ́n á máa bára wọn ṣeré, wọ́n á máa bára wọn ṣeré láti tẹ́ ara wọn lọ́rùn ní kọ̀rọ̀. Obìnrin náà máa ń ṣe o, obìnrin tó ní ọkọ ọ̀run náà máa ń ṣe o, àwọn náà máa masturbate láti tẹ́ ara wọn. Ṣé dáwọn ìdí wọ̀nyí àti àwọn ìdí mìíràn, ó máa ń fa kí oyún má dúró tàbí ohun tá à ń pè ní àìrọ́mọbí. Ọ̀nà àbáyọ wà nípa ewé àti egbò tí Ọlọ́run dá àti nípa ètò àdúrà. Ọ̀nà àbáyọ wà fún ìtọ́jú ohun yòówù tó lè fa àìrọ́mọbí fún ẹ, bóyá medical reason ni àbí spiritual reason. Ọ̀nà àbáyọ wà pẹ̀lú ewé àti egbò tí Ọlọ́run dá fún wa láti fi pèsè àwọn product yìí. Ẹ kò sí product kan wà níbí tá à ń pè ní fibroid cure, fún ìwọ tó yẹ pé bóyá o ti ṣe operation lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì tó tún wù padà. Product yẹn, tó bá lo product yẹn, yóò já oyún yẹn sí wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, á já sí wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, á dẹ̀ tì jáde. Yóò já oyún ìju yẹn, yóò já sí wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, á dẹ̀ tì jáde. Fún gbogbo àwọn tó ní oyún ìju, bóyá ní ilé ọmọ àbí ní ìta ilé ọmọ, product yẹn ní, product yẹn ní, á já sí wẹ́lẹ́wẹ́lẹ́. They are herbal products that are spiritually prepared. They are herbal products, ẹ̀yin náà rí bẹ́yẹn, but they are spiritually prepared fún ohun yòówù tó lè fa oyún ìju sínú ẹ, tó ń fa àìrọ́mọbí fún ẹ. Fún àpẹẹrẹ, product kan wà bíbá yìí tá à ń pè ní sẹkúndẹ̀rín. Sẹkúndẹ̀rín eléyìí wà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, gbogbo àwọn tó ti lọ káàkiri. Ẹlòmíì tí ẹ ti ṣe IVF àbí kí náà pè é, ẹlòmíì ti ṣe artificial insemination, gbogbo ẹ̀ ò work nítorí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Àwọn product wọ̀nyí, eléyìí á jẹ́ kí ọmọ dúró nínú ẹ. Gbogbo ẹni tí dókítà tó ti sọ fún ẹ pé ẹ ṣáà lọ máa gbàdúrà, kò sí nǹkan kan tó ṣe ẹ́, you are medically okay, you are medically fit, kò sí ní tó ṣe àtọ̀ ọmọkùnrin yẹn, kò sí ní tó ṣe ọlẹ̀ ọmọ ẹ, kò sí nǹkan kan tó ṣe ẹ́, ṣáà lọ máa gbàdúrà. Product wà fún ọ, sẹkúndẹ̀rín. Gbogbo tó jẹ́ tó dàbí ẹkún fún ẹ, Ọlọ́run yóò sì sọ di, yóò sọ di ẹ̀rín. Product kan wà bí báyìí, bàbá, fún gbogbo ìwọ tó ti bóyá bí màá tí mo mẹ́nu kan àwọn symptoms kan, spiritual reason tó ń fa ìdádúró, bóyá òun lálàkàlà, òun jẹun lójú oorun, òun lóyún lójú oorun, òun gbọ́mọ lójú oorun, àbí ọkọ ọ̀run yọsẹ̀ lójú oorun, òun ní ìbálòpọ̀ lójú oorun. Product kan wà níbí èyí tá à ń pè ní curse breaker. Curse breaker, curse breaker yìí, òun ló ń tá máa kọ́kọ́ fún yàn, tá a mú gbogbo ohun tó jẹ́ bí ìṣòro spiritual causes tó lè fa àìrọ́mọbí, tá a kọ́kọ́ mú kúrò kó tó di pé a treat wọn medically. Anything spiritual, ẹ òun lálàá ni, ẹ jàǹkáríwọ̀ ń bọ́ ẹ lójú ni, ẹ oníbàálòpọ̀ lójú oorun ni, àbí ohunkóhun tó tẹ̀ lè jẹ́ spiritual reason, curse breaker yìí òun ló máa mú yẹn kúrò, tẹ́ni á dẹ̀ ní ọpẹ́ lórí ẹ̀. Òmíràn wa ta tún ń pè ní infection cure. Eléyìí wà fún gbogbo àwọn tí ó ní àrùn abẹ́ oríṣiríṣi, bóyá gonorrhea ni, bóyá herpes ni, bóyá syphilis ni, àrùn abẹ́ èyíkéyìí èyí tó lè ní, infection cure ó wà fún láti mú kúrò pátápátá nínú àgọ́ ara, so that àyà lè wà fún ẹ láti lóyún àti láti bímọ. Oríṣiríṣi àwọn product la ní nílé iṣẹ́ Abiyamọ Aláyọ̀ tó wà fún ìtọ́jú ara nípa tara àti nípa tẹ̀mí. Fún àpẹẹrẹ, product kan wà tá à ń pè ní Ọ̀nàmílà special soap.
Ìyẹn wà fún gbogbo àwọn tí ọ̀nà bá dí mọ́, àwọn tí ọ̀nà bá dí mọ́, bóyá ọ̀nà iṣẹ́, ọ̀nà láti lọ ìlú òyìnbó, ọ̀nà láti gba ìwé ìgbélùú. Ọ̀nà mílà, Ọ̀nà mílà special soap, ọ̀nà mílà fún gbogbo ẹni tí ọ̀nà bá dí mọ́. Ẹlòmíràn tó bá ti ń ṣe nǹkan, tó bá ti dé ìkóríta ẹ̀rí báyìí, kíní yẹn, disappointment máa wà, failure máa wà at the edge of breakthrough. Ọ̀nà mílà wà fún ìyẹn. Ohun mìíràn tún ní stroke and hypertension water. Stroke and hypertension water fún gbogbo àwọn tó ní àrùn rọpárọsẹ̀ àti ìfúnpá. Stroke and hypertension water fún gbogbo àwọn tí ó ẹ fún mi níyẹn náà, fún àwọn tó ní àrùn rọpárọsẹ̀ àti ìfúnpá. Wọ́n ti sọ fún ẹ pé ìfúnpá ẹ ga, ẹ ó dẹ̀ ti lóògùn lóògùn lóògùn, wọ́n ti fún ẹ lórí ṣe ìwọ nǹkan tó ní jẹ, ìwọ ṣáà wá lo ohun èlò yìí, ẹ wàá dẹ̀ yin Ọlọ́run. Ohun mìíràn ni awogba àrùn fún oríṣiríṣi àrùn. Ìwọ tí ẹ mọ nǹkan tó ń ṣe nínú àgọ́ ara, bí nǹkan rìn kiri nínú àgọ́ ara ẹni, àbí ò tí ẹ mọ bó ṣe ń ṣe, ó rìn kiri nínú orí ẹ, ó rìn kiri nínú àtẹlẹsẹ̀, ó rìn kiri nínú àgọ́ ara ẹ, ó tí ó ti ṣe test, wọ́n ní wọn ò rí nǹkan kan. A máa fún ẹ ní awogba àrùn. Oríṣiríṣi product ni ìwọ ṣáà pè àbí kó yọjú sí wa, kó sọ ohun tí wọ́n ń là kọjá. Dídán náà ni kí wọ́n náà rí kó rí tiẹ̀ ṣe ní iléeṣẹ́ Abiyamọ Aláyọ̀ Nature and Spiritual Home. Òmíràn tún ní níléeṣẹ́ Abiyamọ Aláyọ̀ là ń pè ní brain booster fún gbogbo àwọn tó máa ń gbàgbé nǹkan. Ẹlòmíà fẹ́ ṣe exam, á ti kàwé, lójijì gbogbo nǹkan tó kà á kàn kó lórí ẹ̀, àbí wọ́n á kàn sọ, wọ́n á rán ọmọ mi iṣẹ́, kó tó déwájú mi á tó padà wá, á lóun ti gbàgbé nǹkan tí wọ́n rán òun yẹn. Capacity brain yẹn kò gbé. Tó bá lo, á boost brain yẹn, á boost retention ability ènìyàn láti tè máa rántí nǹkan. Iléeṣẹ́ Abiyamọ Aláyọ̀ wà ní ìlú Ìbàdàn ní oríta Challenge, Ṣódẹ́rù bus stop, Ṣódẹ́rù bus stop, Ìbídùn ní shopping complex, suite 9 la wà nínú complex bí, suite 9 la wà. Tó bá ti ń bọ̀ níbikíbi tó bá ti ń bọ̀, ṣáà ti di oríta Challenge, wọ mọ́tò tó ń lọ sí odò ọ̀nà Eléwé, tàbí tó bá ń bọ̀ láti ọ̀nà Akala Express Road, tó bá ti débi junction Tasca, ibẹ̀ ni wàá ti yà wọlé bígbà tó ń lọ sí oríta Ṣódẹ́rù bus stop, suite 9, Ìbídùn ní shopping complex. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lè pè wá sí ó ní 08025138536. Lẹ́ẹ̀kan sí, 08025138536 tàbí 08101206107, 08101206107. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí. Mo lè gbé, bẹ́ẹ̀ náà ni ìyá Abiyamọ Aláyọ̀ náà, òun náà lè gbé. Ẹni yòówù tó bá gbénú wa, akájú òṣùwọ̀n láti bá wa sọ̀rọ̀, láti sọ ohun tó bá fẹ́, ìwọ náà sì bá Ọlọ́run pàdé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.